ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله، إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأن نبيه وحبيبه محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى أصحابه، صلى الله عليه وعلى آله، صلى الله عليه وعلى الذين اتبعوه بإحسان إلى يوم الدين، وبعد. Adúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún fún wa nígbà láàyè láti wà níbi ètò yìí. Adúpẹ́ fún àmọ́ lóore. A gbà pé kò sẹ́ni tó tó jẹ́ Ọlọ́run tó ju òun náà lọ. A sì gbà pé Ànábì wa Muhammad ẹrú rẹ̀ ni, òjíṣẹ́ rẹ̀ ni. Kọ́lọ́n bá wa kí ànábì, kọ́lọ́n bá wa gẹ̀ àwọn sọ̀hábà, àwọn tàbí àwọn ẹni rere, kọ́lọ́n kó kẹ́ wọn, kó gẹ̀ wọn, kó ṣàwa náà lẹ́ni rere. Àkí gbogbo àwa tí à ń gbọ́ wa àti gbogbo àwa olólùfẹ́ Sunna TV. Àkí gbogbo àwọn bàbá wa tí wọ́n jẹ́ olùnáwó sí Sunna TV, látòrí àwọn bàbá wa Alhaji Abdulrazak Saka Àríkọ́ṣe, àti Alhaji Yakub Saka Àríkọ́ṣe, àti Alhaji Musa Saka Àríkọ́ṣe. Kárí gbogbo fámílì Àríkọ́ṣe, àtọrọ fún wọn. Ọ̀rẹ́ tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́run, Ọlọ́run jẹ́ ká máa padà sí aburú. Ibi tí wọ́n ti ń mú tí wọ́n ná sínú ẹ̀sìn náà, Ọlọ́run máa jẹ́ kó máa lékún sí i. Ọlọ́run sì máa mú ládàá rẹ̀ bá wọn àtàwọn tó bí wọn lẹ̀ tí wọ́n ti lọ. Bákan náà kí àwọn àfáà wa Dr. Abdulrahim Shitu Thani, tí wọ́n jẹ́ olùmójútó àti olùdarí gbogbo ohun tí ó ń ṣẹlẹ̀ ní Sunna TV, àti Dr. wa Abdulwasin Idris Akànní tí wọ́n jẹ́ olùrànlọ́wọ́ fáwọn náà. Kárí gbogbo àwọn ẹni tí wọ́n jẹ́ olùṣewáàsí àti olùmúwagbọ́rọ̀ Ọlọ́run ní Sunna TV àti gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ́kùnrin àti lóbìnrin. Àkí gbogbo wa náà pẹ̀lú àwa tá a wà nílé pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu. Àdúrà ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún fún wa nígbà láàyè àsìkò yìí. N tí a fẹ́ mẹ́nubà lénìí ni bá ṣe máa máa ṣètọ́jú àwọn nǹkan tí ó wà ní environment wa, àwọn nǹkan tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa, àwọn nǹkan tí a bá nínú ayé àti ìhà tí Islam kọ sí àti bá ṣe tọ́jú wọn. Islam ẹ̀sìn ni. Ìtọ́nà sì ní kọ́mọ èèyàn wá ṣe lórílẹ̀, òun ni kó wá ṣàmójútó. Wa idh qala rabbuka lil malaika inni ja'ilun fil ardi khalifa. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, ba'da a'udhu billahi minash shaitani rajim, Ọlọ́run ní ẹ rántí o, nígbà tí Ọlọ́run ń sọ fún àwọn màláìka rẹ̀ pé inni ja'ilun fil ardi khalifa, ike mi Ọlọ́run fẹ́ fi àrólé sórílẹ̀. Ìtumọ̀ àrólé yẹn ni ẹni tí ó mójútó ní tó wà lórí ilẹ̀, ẹni tí ó máa lo àǹfààní kínní, tí ó sì máa gbìyànjú báwọn kínní yóò ṣe ní parẹ́, bí kan ò ṣe ní pọ̀ jù kan lọ. Torí ilé ayé tá à ń bẹ́ ń bẹ̀ yìí, Ọlọ́run ọba dá nítorí kọ́mọ èèyàn lè lò ó. Ó ti wá ṣètò rẹ̀, ìgbà tó wá ṣètò rẹ̀ wá gbé lọ́mọ èèyàn lọ́wọ́ pé tó mójútó, mójútó kí gbogbo ẹ máa lọ nírọ̀wọ́rọsẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe dá wọn.
Tó fi jásí pé tá bá lọ wo Quran, a rí wípé Ọlọ́run ọba ní kàkún púpọ̀ fún gbogbo ohun tí àwọn ọmọ èèyàn bá láyé àti tó wà ní agbègbè wa àti tó wà ní environment wa. Ọlọ́run ní kàkún fún wọn púpọ̀. Ọlọ́run ní kàkún fún wọn ló fi jásí wípé ní Ọlọ́run mẹ́nu bà nínú Quran. Tá bá wo ọ̀nà tọ́lọ́run fi gbà mẹ́nu bà gbogbo ohun tó wà ní environment wa, Ọlọ́run mẹ́nu bà wọ́n níbi ọ̀nà mẹ́ta. Ó pe àkíyèsí, ó fi ọ̀nà mẹ́ta sọ pàtàkì wọn. Ọ̀nà àkọ́kọ́ ni pé Ọlọ́run pàkíyèsí wa sáwọn kinní yẹn pé kinní yìí wà pẹ̀lú yín láyé o, nínú rẹ̀ ilẹ̀, nínú rẹ̀ sánmà, nínú rẹ̀ omi, nínú rẹ̀ irúgbìn, nínú rẹ̀ atẹ́gùn, nínú rẹ̀ àwọn ẹranko. Ọlọ́run dárúkọ gbogbo àwọn kinní lóríṣiríṣi lóríṣiríṣi àti àwọn n tó dárúkọ yìí láti lè fi yé wa pé kíní yìí wà pẹ̀lú yín lórílẹ̀ o, àwọn náà wà pẹ̀lú yín fún ìwúlò yín, wọ́n wà pẹ̀lú yín fún àmójútó yín. Ọ̀nà kejì tọ́lọ́run fi sọ nípa àwọn kinní yìí ni wípé ní Ọlọ́run wá jẹ́ ó yé wa pé àwọn kinní tóun ń dárúkọ yìí o, in tó ṣe pàtàkì láyé ni o, tẹ̀sí gbọ́dọ̀ mójútó kó sì wà bọ́lọ̀ ń ṣe filẹ̀. Tó ṣe pàtàkì láyé, àwọn omi, àwọn irúgbìn, àwọn ẹranko, bá a ṣe bá sánmà pé kíní yìí náà ni tóun kó tì yín lẹ́gbẹ̀ẹ́ tí ó máa fún yín láwọn àǹfààní tẹ́ ẹ máa fi gbé ayé. So ó wá sọ pàtàkì wọn, ó sì fẹ́ jẹ́ ká mójútó. Ọ̀nà kejì nìyẹn. Ọ̀nà kẹta, tá a bá lọ wọnú Qur'an tọ́lọ́run fi sọ nípa àwọn tó wà ní agbègbè wa, Ọlọ́run wá kìlọ̀ fún wa wípé ní ẹ má bà àwọn kinní yìí jẹ́ o, ẹ má jẹ́ káwọn kinní yìí sọnù o, ẹ má ṣèbàjẹ́ níbi àwọn kinní yìí o. Àbáwo inú ọ̀rọ̀ Ọlọ́run lára ibi tọ́lọ́run ti dárúkọ wọn ó pọ̀. Alladhi ja'ala lakumul arda firasha, Ọlọ́run lóhun Ọlọ́run bá ọba àlekè, òun tẹ́ ilẹ̀ ẹlẹ̀ fún yín tó tẹ́ pẹrẹsẹ. Was samaa binaa, òun wá gbé sánmà sókè. Wa anzala minas samaa'i ma'an fa akhraja bihi minas thamarati rizqan lakum, òun wá ní kí sánmà yẹn kó máa rọ̀ òjò, kójò yẹn máa múrúgbìn jáde. Ọlọ́run ń dárúkọ àwọn kinní, ó ń pè wá ṣàkíyèsí wọn pé a lè dáyé ṣe bí ò sáwọn kinní. Báwo la ṣe dáyé ṣe tí ò bá sójò? Báwo la ṣe dáyé ṣe tí ò bá sí sánmà? Báwo la ṣe dáyé ṣe tí ò bá sílẹ̀? Látara abẹ yóò mọ wá jẹ́ kó yé wa wípé ní àfi ká ṣàmójútó àwọn kinní yìí, ká má jẹ́ kí wọ́n bàjẹ́, torí Ọlọ́run ò ní dárúkọ nǹkan kankan nínú ọ̀rọ̀ rẹ̀ àfi kó já sí pé kinní ní láǹfààní lára tó bá ti lè dárúkọ rẹ̀ sínú Qur'an. Tó já sí pé ní àwọn àyà pọ̀ lórí ibi tọ́lọ́run ti dárúkọ àwọn kinní. Ọdún àwọn àyà tí a tó jẹ́ ká tún ronú sí oníbi tọ́lọ́run ti ń sọ fún Ànábì wa Muhammad ba'da a'udhu billahi minash shaitani rajim. Ọlọ́run ní wa ma min dabbatin fil ard, Ọlọ́run ní kò sí nǹkan kan nínú àwọn dáàbà tó wà lórílẹ̀, àwọn ẹranko tó wà lórílẹ̀ yẹn, wala ta'irin yatiru bi janahi, tó fi dórí ẹyẹ tó ń fò ní sánmà, illa umamun amthalukum. Ọlọ́run ní bẹ́yìn tí ń jẹ́ èèyàn, tẹ́ ń jẹ́ jọ, tẹ́ ń jẹ́ fámìlì, bẹ́ẹ̀ làwọn náà ń jẹ́ ẹranko tí wọ́n ń jẹ́ jọ, tí wọ́n ń jẹ́ fámìlì. Eléyìí fi ń yé wa wípé ní àwọn kinní yìí, Ọlọ́run jẹ́ pé bẹ́yìn ṣe ń níkàkún fúnra yín, bẹ́ẹ̀ náà ló sì jẹ́ kẹ́ ẹ níkàkún fáwọn náà. Lára túmọ̀ rẹ̀ nìyẹn. Bẹ́yìn ṣe ń níkàkún fáwọn fámìlì yín, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí fámìlì yín bọ́, tẹ́ ẹ fẹ́ jẹ́ kí fámìlì yín sọnù, tẹ́ ẹ fẹ́ jẹ́ káburú kan fámìlì yín, bẹ́ẹ̀ náà ní kẹ́ níkàkún fáwọn kinní yìí náà, káburú má kàn wọ́n. Torí pé Ọlọ́run sọ wípé ní illa umamun amthalukum, Ọlọ́run níjọ làwọn náà, ibìṣẹ́mí kan làwọn náà, amthalukum, bẹ́yìn ṣe ní pàtàkì, bẹ́ẹ̀ làwọn náà ní pàtàkì. Eléyìí fi yé wa wípé ní Ọlọ́run ń sọ gbogbo àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ wa fún wa, ká lè mọ pàtàkì wọn, ká lè mójútó wọn, ká lè má ṣèbàjẹ́ lórí ibẹ̀. Tá bá lọ́wọ́ náà ọ̀rọ̀ Anábì sallallahu alayhi wa sallam, Anábì náà sọ ń pa àwọn tó pọ̀. Ìgbà míì ń bẹ nínú ọ̀rọ̀ Anábì, Anábì ó máa sọ fún wa pé ẹ máa gbingi. Kí ló ní a máa gbingi fún tígi ò bá láǹfààní tó fẹ́ ṣe? Anábì ó jẹ́ pé ẹ má jẹ́ kí igi parẹ́. Kí ló ń sọ fún wa pé ká má jẹ́ kó parẹ́ sí tí ò bá ní àǹfààní tó jẹ́ kó ṣe? Yẹn ń túmọ̀ pé ní ó jẹ́ ká mójútó wọn. Lára ń tá a wá mójútó láyé ni. Tá bá lọ wọnú ọ̀rọ̀ Anábì sallallahu alayhi wa sallam, Anábì sallallahu alayhi wa sallam ó ní ma min muslimin yaghrisu gharsa, ó ní kò sí mùsùlùmí kan tí ó gbin igi kan àbí tí ó gbin ewébẹ̀ kan, fayakulu minhu at-tayr, tí èèyàn bí ẹgbẹ́ rẹ̀ wá jẹ níbẹ̀, aw insan, yakulu minhu at-tayr, tí ẹyẹ wá jẹ níbẹ̀, aw insan, àbí èèyàn bí rẹ̀ jẹ níbẹ̀, aw bahima, àbí ẹranko jẹ níbẹ̀, Illa kana lahu bihi sadaqa. Ànábì ní Ọlọ́run ó fi san ẹ̀san sàárà àfonítọ̀hún ni. Ó ní ó gbingi, èèyàn wá jẹ́ ń bẹ̀, ẹranko wá jẹ́ ń bẹ̀, abẹ́yẹ jẹ́ ń bẹ̀, yóò jẹ́ ẹ̀san sàárà fún. Kí ni Ànábì ń sọ? Ànábì sọ fún wa pé ẹ má jẹ́ kí igi parẹ́ nìyẹn. Ẹ gbìn wọ́n, ẹ má jẹ́ kí wọ́n parẹ́. Àwọn igi, àwọn fúláwà oríṣiríṣi, àwọn igi, àwọn tó léso oríṣiríṣi, ẹ má jẹ́ kán parẹ́. Níbi ibòmíì, Ànábì ó tún máa sọ fún wa wípé ní àníkàn má parẹ́, yóò jẹ́ kó clear sí wa. Gẹ́gẹ́ bí tó ti sọ wípé man ahya arda maitan fahiya lahu. Ànábì ní gbogbo ẹni tó bá délẹ̀ kan, tílẹ̀ yẹn tí ò wá sí irúgbìn ń bẹ̀, òun ló wá gbin irúgbìn síbẹ̀, ó tọ́jú ilẹ̀ yẹn, ó ṣàmójútó irúgbìn ń jáde ń bẹ̀ lóríṣiríṣi. Ànábì ní irú onítọ̀hún, òun ló ní ilẹ̀ yẹn lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ti kọ pé tó ìpàdé pọ̀ ló kọ́kọ́ débẹ̀, ìwọ ló ń gbin nǹkan síbẹ̀, ìwọ ló ti ní ilẹ̀ yẹn nìyẹn. Lára arú ẹ̀ bákan náà, òun níbi táwọn Ànábì sallallahu alaihi wasallam tó ti ń sọ fún wa nípa àmọ́tótó. Ànábì sallallahu alaihi wasallam sọ wípé ní al-imanu bid'un wa situna shu'ba. Ànábì ní ìgbàgbọ́ ó lé ní nǹkan bíi 60. Ànábì ní fa afdalu qawlu la ilaha illallah. Ànábì ní yìí tó wá tóbi jù nínú tó ń túmọ̀ pé yẹn nígbàgbọ́ lọ́dọ̀ Ọlọ́run kí wọ́n sọ pé la ilaha illallah. Ànábì sallallahu alaihi wasallam wá ní wa adnaha. Ànábì wá ní lára àgbàgbọ́ bákan náà, ó lè kéré nígbàgbọ́ o, ó lè kéré lẹ́sàn, àmọ́ ara àgbàgbọ́ lòun náà wà. Ẹ̀tẹ́yìn ọmọ, torí pé èèyàn ń wò pó kéré, ẹ̀ ń fojú kéré ẹ̀ ní kò túmọ̀ pé kó kéré níwájú Ọlọ́run, ìtumọ̀ rẹ̀ nìyẹn. Ànábì ní imatatul adha ani tariq. Òun ni ká mú nǹkan tó lè ṣèyàn léṣe, ká mú kúrò lọ́nà, ká tún ọ̀nà ṣe, ká tún àwùjọ ṣe. Níbi àdífì mi, àríbi táwọn ibi tí ń sọ fún wa pé ní ẹ gbìyànjú, ẹ jẹ́ káwọn ẹranko náà máa ṣayé, ẹ má máa kó bá wọn. Ànábì sallallahu alaihi wasallam sọ pé ma min insani qatala usfuran fama fawqaha bighayri haqqiha. Ànábì ní gbogbo ẹnikẹ́ni tó bá pa ẹyẹ kan àbí ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ, tí ò lẹ́tọ̀ọ́ àti pa, tí ò nídìí tó fi pa, ó kàn déédéé pa lásán, inú kan bí ó kàn déédéé pa. Ànábì ní illa yas'aluhu Allahu azza wa jalla anha. Ànábì sallallahu alaihi wasallam wá ní irú onítọ̀hún, Ọlọ́run ó bí nípa ẹranko tó pa yẹn. Ọlọ́run ó bí nípa ẹranko tó pa. Qila ya Rasulullah, àwọn yẹn wá ń bi Ànábì sallallahu alaihi wasallam wa ma haqquha, ipe ọ̀nà wo la fi lẹ́tọ̀ọ́ sí tá a fi lè pa ẹranko? Ànábì ní yadhba'uha fayakula. Ànábì lọ́nà tẹ́ lẹ́tọ̀ọ́ sí tẹ́ lè fi pa ẹranko, òun ni kẹ́ ẹ pa, kẹ́ ẹ sì jẹ. Kò ní kẹ́ ẹ kàn pa lásán, ó kàn wù mí kí n pa. Tó bá yẹ pé jíjẹ ní ọ̀nà ẹ̀tọ́ ni, èyí tó bá ti yàtọ̀ sí jíjẹ kì í ṣọ̀nà ẹ̀tọ́. Tàbá tó lọ wọ nọ́ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam, Ànábì ń jẹ́ òye wa wípé ní ká má máa kó ìdọ̀tí bá wọn tó wà lágbègbè wa. Ànábì sallallahu alaihi wasallam níbi àdìsí kan ní ittaqu la'inin. Ànábì sallallahu alaihi wasallam ó ní ẹ jìnnà sí àwọn tí ó máa jẹ́ kí wọ́n máa ṣépè fún yín. Àwọn èèyàn wá ń bẹ Ànábì bí irú kíni? Ànábì ní alladhi yatakhalla fi tariqi nas aw dhillihim. Ànábì gbogbo ẹnikẹ́ni tó bá ti ń tọ̀ síbi táwọn èèyàn máa ń gbà, àbí ibi táwọn èèyàn máa ń jókòó sí, àbí tó ń yàgbẹ́ sí, irú onítọ̀hún ó ń wùwà èpè ni. Gbogbo àwọn tá Ànábì sallallahu alaihi wasallam tó ń jẹ́ kó yé wa yìí, ó ń fi yé wa ká lè mọ pàtàkì pé àwọn kinní yìí, àwọn tá a jọ gbé agbègbè nìyẹn. Àwọn kinní yìí a gbọ́dọ̀ mójútó wọn. Àti kààrọ̀ Ọlọ́run síwájú níbi tí Ọlọ́run ti dárúkọ wọn, ìdárúkọ wọn kì í ṣe lásán. Àti kọ̀rọ̀ Ànábì síwájú níbi tí Ànábì ti ń sọ pé ẹ mójútó wọn, yálà irúgbìn ni o, yálà nǹkan ẹranko ni o, gbogbo ẹ̀ l'Ànábì sallallahu alaihi wasallam ló sọ fún wa. Lábẹ́ bíbá yìí ni ó jẹ́ ká mọ̀ pé àṣé òfin ẹ̀sìn, àṣé ń tẹ̀sìn mú wá bá wa, ó pàtàkì àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa nínú ayé, àwọn tó wà lẹ́ environment wa, bí ẹranko, bí irúgbìn, bí gbogbo ẹ̀ pátápátá. Torí tí ò bá ní pàtàkì ni, ọba adẹ́dà kò ní ṣe wọ́n ní ẹni tí òun ò máa dárúkọ, Ànábì ní ó sì ní dárúkọ wọn. Tá bá wá wò dáadáa, á di pé ntọ́lọ́run torí ẹ̀ gbé ṣẹ̀ríà Islam kalẹ̀ tá a mọ̀ sí márùn-ún, gbogbo ẹ̀ náà ní nǹkan ṣe pẹ̀lú àwọn ẹranko tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Lọ́nà tọ́lọ́run torí ẹ̀ gbé ṣẹ̀ríà Islam kalẹ̀ ní wípé ní hifdhuddin, ṣẹ̀ríà Islam, àfi ká sọ pé Islam lápapọ̀ ó wáyé láti wá tọ́jú ẹ̀sìn, láti wá tọ́jú pé ká sin lọ́hùn, ká sì má sin tí yóò tọ́ lọ́hùn, ká gbé ìjọsìn gidi fọ́lọ́hùn. Òun ni ṣẹ̀ríà Islam ṣe ṣàlàyé nǹkan pè níjọsìn. Ó sì jẹ́ òye wa pé ní gbogbo ìjọsìn tẹ́ ẹ bá ṣe, Ọlọ́run bá ọba aláàní kẹgbẹ́ fún lára tó wá ṣe láyé nìyẹn. Tá bá wò dáadáa, a rí wípé ní àwùjọ nípín bẹ́ẹ̀.
Bákan náà, lára tó wá ṣe láyé ni wípé ní ó wá tọ́jú ẹ̀mí, kò fẹ́ jẹ́ kẹ́mi ọmọ èèyàn kan máa bọ́ láláì nídìí. Tá bá wo dáadáa, a rí i pé àwùjọ wa ó nípìn bẹ́ẹ̀, à ń bọ̀ wá sọ. Lára tó wá ṣe láyé ni wípé ní ó wá tọ́jú family wa, bí family ò ṣe ní sọnù. Tá bá wo dáadáa, a rí i pé environment wa ó nípìn bẹ́ẹ̀. Lára tí ṣẹ̀ríà Islam wá ṣe láyé ni wípé ní ó wá tọ́jú owó wa, àwọn owó, àwọn tá a fi ń ṣòwò, àbówó gangan fúnra rẹ̀, àbí tó ń jẹ́ ọ̀rọ̀. Tá bá wo dáadáa, a rí i pé environment ó nípìn bẹ́ẹ̀. Lára tí ṣẹ̀ríà Islam wá ṣe òun ni pé ní ó wá tọ́jú làákàyè wa. Tá bá wò yẹn náà dáadáa, a rí i pé n tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wa lẹ́nvironmẹ́ǹtì ó nípìn bẹ́ẹ̀. Ló fi já sí pé ká mú alákọ̀ọ́kọ́, òun ni ìtọ́jú ẹ̀sìn. Ṣẹ̀ríà Islam wá tọ́jú ẹ̀sìn, ó ní a sìn lọ́hùn, ó ní a ju gbogbo ara lẹ̀ fọlọ́hùn, ó ní a wárìrì, ká wárìrì ilẹ̀ fọlọ́hùn. Báwo la ṣe fẹ́ sin lọ́hùn? À sin lọ́hùn lórí ilẹ̀ Ọlọ́hun. Tí a bá mójútó lẹ̀ yẹn, báwo ni a ṣe fẹ́ sin lọ́hùn yẹn? Lórí ilẹ̀ Ọlọ́run ní mọ́ṣáláṣí wà tá a fi sin lọ́hùn. Lórí ilẹ̀ Ọlọ́run lómi wà. Nínú ṣẹ̀ríà Islam, ó láwọn omi tá a gbọ́dọ̀ lò tá a fi ń sin lọ́hùn, omi òjò àtàwọn omi tó mọ́, àbomi kànga, àbomi odò. Tá a bá wá mójútó ilẹ̀, torí pé tá a bá sin lọ́hùn, ilẹ̀ tá a fẹ́ fi sin lọ́hùn ó gbọ́dọ̀ jẹ́lẹ̀ tó mọ́. Anabi sallallahu alayhi wa sallam ó ní ju'ilat liyal ardu masjidan wa tahuran. Anabi ní ilẹ̀ tẹ́ ẹ wá yẹn, Ọlọ́run fún mi níyànda kí n máa lò fún mọ́ṣáláṣí, Ọlọ́run fún mi níyànda kí n máa lọ fi ṣe ní tó mọ́, kí n máa fi ṣàlùwàlá. Ẹ dákun, ilẹ̀ tá a fẹ́ lò fún mọ́ṣáláṣí, tá a bá mójútó lẹ̀, tá a ń yàgbẹ́ síbi tó wù wá, tá a ń tọ̀ síbi tó wù wá, tá a jẹ́ kí ilẹ̀ yẹn kó lálàáfíà, báwo la ṣe fẹ́ sin lọ́hùn bẹ́ẹ̀? Torí pé Ìsìláàmù ní àìsìn lọ́hùn lórí ilẹ̀ ìdọ̀tí. Ànábì ní Ọlọ́run ní kí n máa lo ilẹ̀ fún àlùwàlá. Ilẹ̀ tá a bá fi ṣàlùwàlá tá a mọ̀ sí táyà mọ́mù, ó yẹ̀pẹ̀ bẹ̀rẹ̀ gbọ́dọ̀ jẹ́ yẹ̀pẹ̀ tó mọ́. Yẹ̀pẹ̀ tí ò bá ti máa lò fún táyà mọ́mù. Ibi tá a ti mọ̀ nìyẹn wípé ní kò sí bá a ṣe fẹ́ sin lọ́hùn tí ó jẹ́ orígun kan nínú orígun tí Islam wá mójútó, ká sin lọ́hùn lọ́nà tó tọ́, ká sin lọ́hùn lọ́nà tó dáa, tí àwọn tó wà lẹ́nvironmẹ́ǹtì wa tí wọ́n nípìn bẹ̀. Ilẹ̀ tàbẹ́ fi sin lọ́hùn, omi tàbẹ́ fi sin lọ́hùn. Ọlọ́run fi sọ wípé ní wa idha qila lahum la tufsidu fil ard qalu innama nahnu muslihun ala innahum humul mufsiduna walakin la yash'urun. Ọlọ́run ní àwọn tí wọ́n jẹ́ kèfèrí, wọ́n ń hùwà bàjẹ́ sórílẹ̀. Tàbá wá sọ fún wọn pé ẹ má hùwà bàjẹ́ má, wọ́n ní à ń túnlẹ̀ ṣe ni. Ọlọ́run ní àyè ń balẹ̀ jẹ́ ni ẹ̀ túnlẹ̀ ṣe. Níbi àyà míì, Ọlọ́run jẹ́ òye wa pé dáàbà sì ń sẹ́, ilẹ̀ gbọ́dọ̀ dá, ilẹ̀ ò gbọ́dọ̀ níbàjẹ́. Ọlọ́run la tufsidu fil ardi ba'da islahiha. Ọlọ́run ní ilẹ̀ tóun ti tún ṣe tó ti wà dáadáa, ẹ má bàjẹ́ o, ẹ má dọ̀tí ẹ o, ẹ má kó àwọn nǹkan tí ó jẹ́ nǹkan ìnira, ẹ má kó sórí ilẹ̀ o, lẹ́yìn ìgbà tóun Ọlọ́run ti jẹ́ kílẹ̀ jẹ́ ibi tó mọ́. Ọlọ́run dhalikum khairun lakum. Ọlọ́run ní kẹ́ ẹ jẹ́ kílẹ̀ mọ́, kílẹ̀ mọ́ dọ̀tí, kílẹ̀ kó dùn rí àti gbogbo ohun tó wà ń bẹ̀. Ọlọ́run ní ibẹ̀ lórí ire yín wà o, in kuntum mu'minin. Lóun tó bá já sí pé lóòótọ́ mùmìnì lẹ jẹ́. Ló fi já sí wípé ní tílẹ̀ ò bá ti da, tílẹ̀ ò bá ti mọ́, kò sọ́gbọ́n tá a fẹ́ gbégbà, ìjọsìn wa náà ò ní jẹ́ mímọ́, ìjọsìn wa náà ò ní dáa. Islam ti sọ wípé tó gbogbo ibi tẹ́ ẹ bá lò lórílẹ̀ pátá, ẹ máa jẹ́ kó mọ́. Ló fi já sí wípé ní mímọ́ ẹ̀sìn wa tó jẹ́ nǹkan àkọ́kọ́ tí ṣẹ̀ríà Islam wa mójútó, ó rò papọ̀ mọ́ kí ilẹ̀ tá a fẹ́ lò kóun náà jẹ́lẹ̀ tó mọ́. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú tí ṣẹ̀ríà Islam wa mójútó tá a sọ fún wọn pé ṣẹ̀ríà Islam wa tọ́jú ẹ̀mí wa. Báwo la ṣe fẹ́ tọ́jú ẹ̀mí ara wa tílẹ̀ bá dọ̀tí, tílẹ̀ ò bá mọ́? Nínú tá à ń fà sí mú atẹ́gùn, atẹ́gùn wo? Atẹ́gùn tó dáa. Nínú tá à ń fà sí mú òun ni tí irúgbìn ń tú jáde. Ní Islam ṣe fẹ́ ká máa gbin nǹkan, àbí fẹ́ ká máa gbin nǹkan. Kódà in fact lásìkò àsìkò Umar bin Khattab radiyallahu anhu, Umar a máa gbin nǹkan, kódà a máa fọwọ́ ara rẹ̀ gbin irúgbìn. Islam fẹ́ kí fúláwà wà káàkiri, torí pé fúláwà yẹn in tó ń gbé jáde làwa ń fà sí mu. Ọlọ́run sì fẹ́ tọ́jú ẹ̀mí wa, Ọlọ́run fẹ́ jẹ́ ká parun láyé. Ó túmọ̀ pé ní bí àwọn fúláwà náà ò bá ti sí mọ́, environment ò ní dá. Káwo tó ń dá wa lálẹ́ lé ní Climate change, àwùjọ sánmà ń yí padà. Kí ló fàgbà tá a mójútó bó ṣe jẹ́ ká mójútó? Àwọn tí ò jẹ́ ká dà sínú sánmà, à ń dà sínú sánmà, ó wá ń pọ̀ ọmọ èèyàn lára. Oríṣiríṣi àìsàn wá wà, cancer, àwọn àìsàn tá a gbọ́ rí lọ́dọ̀ àwọn bàbá bàbá wa, ó wá do àìsàn tó gbajúmọ̀ lọ́dọ̀ tiwa lẹ́nu. Oríṣiríṣi àìsàn tá à ń fà sí mú láti bí atẹ́gùn nígbà tá a mójútó atẹ́gùn, nígbà tá a tọ́jú ẹ̀ dáadáa. Torí fi jásí wípé ní nǹkan kejì tí Islam wá ṣe tó jásí wípé ní ìtọ́jú ẹ̀mí ọmọ èèyàn, ẹ̀mí ọmọ èèyàn ò lè gba títọ́jú kọ́mọ èèyàn wà lórílẹ̀ pẹ̀lú fẹ̀mí balẹ̀ lópin ìgbà tí gbogbo ohun tó bá wà lẹ́yìn environment rẹ̀ tọ́lọ́hun kó sí i lẹ́gbẹ̀ẹ́, lópin ìgbà táwọn náà ò bá jẹ́ ní tó mọ́. Lára tí ìṣẹ̀dá Islam tó wá mójútó nìyẹn. Ló fi jásí pé ní Islam ò faramọ́ kí a para wa. Tí Islam bá faramọ́ ká para wa, yóò mọ̀ túmọ̀ yìí pé ní ká mójútó ohun tí ò ní jẹ́ ká para wa, ká mójútó gbogbo ẹ̀ lápapọ̀. Lára tí Islam tó wá mójútó tó jẹ́ lẹ́ẹ̀kẹta, òun ni family. Islam wá mójútó family. Báwo ni family ṣe fẹ́ ṣe ìṣẹ̀mí dáadáa lórílẹ̀ tí ò ní dàrú dàpọ̀, tó fi já sí pé ní àmọ́ jogún lẹ̀, táwọn kan bá lọ tán, àwọn ẹlòmíì ò tún jogún ẹ̀ lẹ́yìn wọn. Táwọn kan bá lò lọ, àwọn ẹlòmíì ò tún jogún ẹ̀ lẹ́yìn wọn. Báwo wá nìyẹn náà ṣe fẹ́ rọrùn lópin ìgbà tá a bá mójútó àwọn tó wà lẹ́yìn environment wa? Islam ní afẹ́ra wa. Islam ní ẹ lo ohun tó wà lórílẹ̀, ẹ mọ́ ló ń lòkulò, wala tusrifu inna Allaha la yuhibbul musrifin. Ó ní wakulu washrabu wala tusrifu. Ó ní ẹ jẹ nínú tó wà lórílẹ̀, ẹ mú bẹ́ẹ̀, àmọ́ ẹ mọ́ ló ń lo àpà, torí tẹ́ bá ló ń lo àpà, kí ni family yín fẹ́ dé bá? Tẹ́ bá bà gbogbo ẹ̀ jẹ́, tẹ́ bá environment yín jẹ́, kí ni family yín fẹ́ dé bá? Kí làwọn ọmọ ọmọ yín fẹ́ dé bá? Kí lẹ fẹ́ fílẹ̀ fáwọn tí ó máa jẹ́ family yín? Ló fi já sí pé ní lára mímójútó family tí Islam wá sọ pé ká ṣe láyé, kí family má dàpọ̀, kí family lálàáfíà, àfi ká mójútó àwọn tó wà lẹ́ environment wa náà pẹ̀lú ẹ̀. Ká mójútó àwọn tó wà lẹ́ environment wa, yóò mọ̀ túmọ̀ yìí pé ní à ń mójútó family náà. Lára tí Islam wa mójútó tó jẹ́ ìkẹrin, òun lówó wa. Òun ni owó. Níta sì ń pè lówó ní tá a fi ń sọ̀rọ̀. Ó lè jẹ́ owó gangan báyìí, ó sì lè jẹ́ ní tá à ń lò bí owó, bí aṣọ nísìn. Lára tí yẹn bá ti ní ni wọ́n ń pè lówó. Àbí ká sọ pé àrísìkì, ká kúkú mọ̀ pè lówó, ká ní àrísìkì. Islam wa mójútó àrísìkì wa. Àrísìkì ni gbogbo tá à ń lò tá a fi ń ṣayé. Gbogbo tá à ń lò tá a fi ń ṣayé, níbo la ti ń rí? À ń rí lórí ilẹ̀, à ń rí nínú environment wa. Aṣọ amújáde látara òwú. Tá a bá mójútó òwú, báwo ni tá à ń fi ń ṣàrísìkì ó ṣe máa wà pẹ̀lú wa? Ilé, kò sí bá ti fẹ́ kọ́lé tá à ní nídìí irin. Tá a bá mójútó bá ṣe ń wa irin, kí irin má parẹ́, ká lò ó nílò làákàyè, báwo la ṣe fẹ́ rí irin tá a fẹ́ fi kọ́lé? Tó yẹ kó sí nǹkan kankan nínú tí ìṣẹ̀dá Islam gbé wá pé ká mójútó. Tí a bá ti yọ àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ́ wa kó ń bẹ̀, à ní rí mójútó, à ní kò ní wúlò fún wa. Àpèjúwe nìyí tá a sọ yìí. Kí ni gbogbo tá a fi ń ṣàrísìkí tí ò já sí pé tó wà lẹ́gbẹ̀gbẹ́ wa náà ni? Kí ni tá a fi ń ṣàrísìkí tí ò sẹ tó fi dórí kọ́ọ̀lù tá à ń lò? Atẹ́gùn là ń lò. Tá a bá wá mójútó atẹ́gùn yẹn, kátẹ́gùn yẹn mọ́ dọ̀tí. Tá a mójútó atẹ́gùn yẹn, kátẹ́gùn yẹn mọ́ ní tí ó nípa lára nínú, báwo ni kọ́ọ̀lù wa ó ṣe máa lọ? Báwo la ṣe máa ṣe fídíò tá a mọ̀ ríra wa? Báwo la ṣe máa ṣe tẹlifíṣàn tá a mọ̀ ríra wa? Gbogbo wa là ń gbọ́ iléeṣẹ́ Sunna TV nísìn. Bá ti ń gbọ́ iléeṣẹ́ yìí ní sátẹ́gùn náà ń jù sí, bá ṣe ń jù sátẹ́gùn ló ń fọ́n káàkiri, ní ẹ́ńjìnì kan gbà lókè, bí yẹn bá ti gbà yóò fọ́n káàkiri gbogbo ẹni tó fẹ́ wò. Tá a bá wa mójútó, báwo la ṣe fẹ́ gbádùn ara wa? Torí ẹ̀ ló fi já sí pé kò sí bá a ṣe fẹ́ gbádùn tá à ń pè lárísìkì lópin ìgbà tá a bá mójútó àwọn nǹkan tí ó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wa. A sì ti mọ̀ yìí pé ní ká mójútó àwọn nǹkan tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wa yìí, ká mójútó àrísìkì wa yìí, òun ni nǹkan kẹrin nínú tí Islam wá ṣe láyé. Nǹkan karùn-ún nínú tí Islam wá ṣe láyé ni pé ó wá tọ́jú làákàyè wa. Ó wá tọ́jú làákàyè wa. Báwo ni a ṣe wá tọ́jú làákàyè wa lópin ìgbà tá a bá mójútó gbogbo ohun tí ó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa? Làákàyè ò ṣe tọ́jú tá a bá mójútó ohun tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa. A mójútó ohun tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa, làákàyè ò ṣe tọ́jú. Nítorí wípé ohun tó ń yẹ làákàyè, ẹlòmíì lára tí wọ́n ń fà, tí wọ́n ń mu, Ó ń jẹ́ kí làákàyè wọn dàrú. Àwọn ẹlòmíì lára tí wọ́n ń jẹ, ó ń jẹ́ kí làákàyè wọn dàrú. Àwọn ẹlòmíì lára tí wọ́n gbéṣẹ́ míì, ó jẹ́ kí làákàyè wọn dàrú. Yẹn náà fi ń yé wa wípé ní kò sí bá a ṣe mójútó làákàyè lópin ìgbà tá a bá mójútó àwọn tó wà ní environment wa. Ló fi já sí wípé ní gbogbo ohun tí Islam sọ pátá, tí Islam mú wá pátá, tó jẹ́ márààrún tó ṣe pàtàkì, tá a mọ̀ pé márààrún yẹn ni tó wà ní òfin ẹ̀sìn, kò sí bá a ṣe fẹ́ ṣe márààrún yẹn tí a bá mójútó gbogbo ohun tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa. Kò sí bá a ṣe fẹ́ ṣe, kò sí bá a ṣe fẹ́ ṣe. Ló fi já sí wípé ní gbogbo yẹn ń jẹ́ ó yé wa wípé lára ojúṣe wa, torí pé máa la yatawassal bihi, ma yutawassal bihi ila al-wujub fahuwa wajib. Gbogbo ń tá a bá máa lò láti fi ṣe ń tó jẹ́ dandan, ìgbé kìíní yìí jẹ́ dandan, àmọ́ a lè débẹ̀ àfi ká ṣe báyìí, yóò túmọ̀ pé ká ṣe nǹkan yẹn náà ti di dandan. A ní máa wo dandan yẹn lókè nìkan, yóò túmọ̀ pé kìíní yẹn náà ti di dandan. Lápèjúwe nísìn, ká kírun, òun ní tọ́ba adẹ́dà pa wá láṣẹ pé ká ṣe. Ká kírun, òun ló pa wá láṣẹ ká ṣe. Kò wá sí bá ṣe fẹ́ kírun tá a ní ṣàlùwàlá. Àǹfààní torí àlùwàlá náà ti jẹ́ dandan. Lápèjúwe míì, ká gbààwẹ̀, ọba adẹ́dà ṣe dandan. Kò sí bá ṣe fẹ́ wá gbààwẹ̀ tá a bá mọ̀ nípa oṣù, ìgbà tó ń yọ àti ìgbà tó ń wọ̀, ó túmọ̀ pé ká mọ̀ nípa oṣù náà, òun náà ti jẹ́ dandan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà wà ní tá a sọ pé ní gbogbo ohun tí òfin Islam pè ní dandan yìí, kò sí bá a ṣe fẹ́ mójútó lópin ìgbà tá a bá mójútó environment wa, lópin ìgbà tá a bá mójútó gbogbo ohun tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa, lópin ìgbà tá a bá níkàkún fún àwọn tọ́lọ́wọ́n bọba àlékí kó sí wa lẹ́gbẹ̀ẹ́ tó ní àníkàkún fún. Kò sí bá a ṣe fẹ́ ṣe, kò sí bá a ṣe fẹ́ gbégbà nínú irúgbìn ni, nínú nǹkan bọ̀rọ̀ gidi ni, nínú àwọn tó jẹ́ ẹranko ni. Ọlọ́run ọba jalla wa ala ló fi sọ gbogbo àwọn àyà, àwọn àyà, àwọn àyà, àwọn àyà tá a kà síwájú, ta ní ọba adẹ́dà ń jẹ́ oyé wa wípé ní àwọn kìíní wọ́n ṣe pàtàkì púpọ̀ fún bíbẹ̀ wa. Òun náà sì ló fà tó wípé Ànábì sallallahu alaihi wasallam ó fi pè wá sákèésí gbogbo àwọn kìíní, ká gbingi ni, ká mójútó irúgbìn ni, ká mójútó àwọn tó ń jẹ ẹranko ni, ká ṣe gbogbo ẹ̀ létòlétò. Pẹ̀lú yọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run, ààyè tó máa tẹ̀síwájú lórí àwọn ọ̀nà tá a fi gbà mójútó wọn tí wọ́n fi gbà wúlò fún wa. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid.
Assalamu alaikum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, alhamdulillah, alhamdulillah rabbil alamin. A dá ọpẹ́ fún Ọlọ́run. Ntí a ń bára wa sọ bọ̀, òun náà ni ìmójútó àwọn tí ó wà ní environment wa àti mímọ̀ ìhà tí Islam kọ sí. Ló fi já sí wípé ní a máa tẹ̀síwájú lórí ẹ̀, a wá bẹ̀rẹ̀ sí mú wọn tá a fi mọ ẹ̀tọ́ wọn. Wípé tá a bá mọ ẹ̀tọ́ wọn, yóò túmọ̀ wípé ní a mọ ìhà tí Islam jẹ́ tó ní àkọsí wọn nìyẹn. Ìwà mọ ẹ̀tọ́ wọn yẹn náà, òun náà ni à ń pè ní ìmójútó wọn. Alákọ̀ọ́kọ́ ń bẹ àwọn ẹranko tó wà lẹ́gbẹ̀ẹ́ wa. Ká kọ́kọ́ jẹ́ ó yé wa pẹ̀lú ọ̀rọ̀ tọ́lọ́run ọba àlekè ti sọ wípé ní wa ma min dabbatin fil ard wala ta'irin yatiru bi janahi. Ọlọ́run kò sí dábà kan lórílẹ̀ tó fi dórí ẹyẹ illa umamun amthalukum. Ọlọ́run ní ìjọ làwọn náà, ìjọ làwọn náà, bẹ́ẹ̀ náà ti jẹ́jọ, bẹ́ẹ̀ làwọn náà jẹ́jọ. Níbi àyà yìí, lára ń tọ́lọ́run jẹ́ ó yé wa ni wípé ní àwa ní kọ́kọ́ la wà láyé. Àyà yìí tọ́ka bẹ́ẹ̀ fún wa, nítorí pé gbogbo àwọn kinní yìí náà, àwọn náà wà láyé, àwọn náà ń ṣayé báwa náà ti ń ṣayé.
Bákan náà sì ní àyà yìí tún jẹ́ ó yé wa pé a lè ṣẹ̀mí láìsí wọn bẹ́ẹ̀. Àbí ọ̀nà wọn la fẹ́ gbà ṣẹ̀mí? Àwọn àyà pọ̀ bẹ́ẹ̀, à ń gun àwọn kìíní, à ń jẹ wọ́n, àwọn tó tọ́ sí jíjẹ nínú wọn. Àyà yìí náà sì ń jẹ́ ó yé wa pé bùkátà tá a ní sáwọn ẹranko, bùkátà tó pọ̀ ni, bùkátà tó já sí wípé ní kò ń ṣe wípé ní jíjẹ lásán, bùkátà àbálò náà a ní sí wọn, a ní sí wọn. Ẹlòmí ó pọ̀ nínú àwọn èèyàn tó já sí wípé ní kò lè dáṣáyé, yóò ní pet. Ẹlòmíì ní, ẹlòmíì ní ó lájá. Tó bá ti jọ́nà tí Islam faramọ́, Islam faramọ́ ká máa lo ajá láti fi dẹ̀dẹ̀. Islam faramọ́ ká lo ajá láti fi ṣọ́lé. Ẹlòmíì láwọn pẹ́ẹ̀tì míì náà tó yàtọ̀ sájá. Gbogbo kíní yìí, àyà yìí ló fi ń jẹ́ ó yé wa pé ní a lè dédé ṣẹ̀mí àyàfi pẹ̀lú àwọn kíní, illa umamun amthalukum. Bákan náà sì ń ta bá wò ó dáadáa, á rí wípé ní kò ń ṣe lá lórí tiwa nìkan, tó fi dórí àwọn ànábì Ọlọ́run náà. Àwọn náà ní bùkátà sáwọn ẹranko yẹn, torí a gbọ́dọ̀ tọ́jú wọn. Lára ní tàwọn ànábì Ọlọ́run ọba, òun ní ìgbà tọ́lọ́run ọba tó ń sọ̀rọ̀ nípa àwọn ọmọ ànábì Ádámù méjèèjì, Kọ́bílà àti Hábílà, tó máa para wọn. Ọlọ́run sọ pé faba'athallahu ghuraban yabhath fil ardi, faba'athallahu ghuraban yabhathu fil ardi liyuriyahu kayfa yuwari sawata akhi. Ọlọ́run wá rán ẹyẹ gùrọ́ọ̀bù, ẹyẹ kanakana, òun ló wá kọ́ bí ó ti bo òhò ọmọ ìyá ẹ̀ tó pa. Kanakana ló wá gbélé, ló wá kọ́. So tó wọ́n pé ní àwọn àlè dáṣayé, a nídìí àwọn kìíní wọn, a nídìí wọn fún àwọn nǹkan intelligent míì, ọ̀rọ̀ làákàyè míì tí wọ́n á máa kọ́ látara wọn. Bí ò bá ṣẹyẹ ni, báwo la ti fẹ́ mọ̀ pé nǹkan kan fò ń sánmọ̀ táwa náà ó máa ṣe plane? Àmọ́ ibi tó yẹ ká jẹ́ kó yé wa lọ́nbẹ̀ ni wípé ní gbogbo àwọn kìíní pátá, lára àmójútó wọn, òun ni ká mẹ̀tọ́ wọn. Lára ẹ̀tọ́ wọn, òun ni wípé ní ká fún wọn lóúnjẹ, ká fún wọn lómi mu. Ara ẹ̀tọ́ wọn ni. Gbogbo ìgbà tá a bá ti fún wọn lóúnjẹ, tá a bá ti fún wọn lómi mu, à ń dẹ́ṣẹ̀ látara wọn. Anabi sallallahu alaihi wasallam, anabi jẹ́ ó yé wa pé ní obìnrin kan wà, ó wọnú ná látara ológbò. Anabi ní habasatiha fala hiya at'amatiha wa saqataha. Anabi ní ó wọná látara wípé ní ó dé ológbò yẹn mọ́lé, kò fún lómi, kò fún lóúnjẹ, kò sì fi ilẹ̀ kó máa jẹun nínú tọ́lọ́run ti pèsè kalẹ̀ fún lórílẹ̀. Ìyẹn ń jẹ́ ó yé wa pé gbogbo àwọn tá a bá ní wọn lẹ́gbẹ̀ẹ́, ká mọ fún wọn lóúnjẹ, ká mọ fún wọn ní mímu. Tá a bá ń fún wọn lóúnjẹ, fún wọn ní mímu, yóò túmọ̀ wípé ní à ń tọ́jú wọn nìyẹn, à ń tọ́jú tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wa nìyẹn. Ànábì sallallahu alaihi wasallam ó sọ̀tọ̀ obìnrin kan fún wa tó já sí pé ní ó wọ àlùjánnà látara ajá. Ká wo ajá nísìn, mùsùlùmí ò kí ń jajá. Ajá, ọ̀nà tó fi gbà wúlò fún wa, ọ̀nà tó láàlà ni lẹ́yìn ká fi dẹdẹ, lẹ́yìn kó ká fi ṣọ́lé, àtàwọn ọ̀nà díẹ̀díẹ̀ tí ṣẹ̀ríà Islam faramọ́ ta lè fi lo ajá. Síbẹ̀síbẹ̀ obìnrin yìí ó wọ àlùjánnà lọ́nà látara ajá. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ ó yé wa wípé ní obìnrin yìí ń lọ, ní lílọ tó ń lọ, orí ajá tó fẹ́ mu omi, ajá yìí wá nẹnu sínú omi, kò lè wọnú odò yẹn torí pé ó ti mọ̀ pé tóun bá wọnú odò yẹn, odò tó ń sàn ní á gbé òun lọ. Ẹ̀rù wa ń ba ajá yìí, ó sà nẹnu, kò rómi mu, ó nẹnu, kò rómi mu. Obìnrin yìí wá kọjá, ó wá bu omi, ó wá gbé lẹ̀ fún ajá. Ó fi kinní kan bu omi fún, ó wá gbé lẹ̀ kúrò níbi odò. Ajá wa lọ síbẹ̀, ajá wa la, ó la, ó la, ó rẹ òǹgbẹ látara omi tóbìnrin yìí bá bu jáde nínú odò tó ń sàn tó lè gbé ajá lọ. Ànábì sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run bọba lékè, ó fi obìnrin yẹn sínú ọgbà àlùjánnà. Torí ẹ̀ ló fi já sí wípé ní lára ẹ̀tọ́ wọn, ìmójútó wọn lágbègbè, òun ni ká fún wọn lóúnjẹ, ká fún wọn ní mímu. Ìyẹn jẹ́ alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì lára ẹ̀tọ́ wọn, òun ni wípé ní ká tọ́jú wọn, tó bá rẹ̀ wọ́n, ká fún wọn lóògùn. Islam ló ní gbogbo ẹ̀. Ká tọ́jú wọn, ká wẹ̀ wọ́n, ká jẹ́ ká mọ́ tónítóní, ká má ní àìsàn lára. Tó bá wá rẹ̀ wọ́n, ká fún wọn lóògùn. Lára ọ̀nà tá a fi gbà tọ́jú àwọn ẹranko nìyẹn tán wà lẹ́gbẹ̀gbẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ, òun ni ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Tá bá ń lò wọ́n fún nǹkan àǹfààní ara wa, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Tá bá fẹ́ lò wọ́n fún jíjẹ, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Anabi sallallahu alaihi wasallam ní inna Allaha azza wa jal kataba al-ihsana fi kulli shay. Anabi ní Ọlọ́run ọba tó dá yín, ó kọ ẹ̀san lẹ̀ fún yín níbi gbogbo nǹkan. Fa idha qataltum fa ahsinu al-qitla. Torí ẹ̀ tẹ́ bá fẹ́ pa nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ, ẹ pa lọ́nà tó dáa. Anabi ní Ẹnì kọ̀ọ̀kan nínú yín kó pẹ́, kó pọ́n ọ̀bẹ yẹn, kó pọ́n ọ̀bẹ tó fẹ́ fi pa, kó pọ́n dáadáa, kó dẹ̀ tètè pa, kó má máa ṣe fàájì lórí ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta nìyẹn nínú ọ̀nà tá a fi gbà tọ́jú àwọn ẹranko tó wà lẹ́gbẹ̀gbẹ̀ wa, òun ni wípé ní ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lú wọn. Tá a bá gbé nǹkan rù wọ́n, ká má gbé nǹkan tí ó lágbára rù wọ́n. Tá a bá gbé nǹkan rù wọ́n, ká má gbé nǹkan tí ó tí wọ́n táwa náà mọ̀ pé wọ́n lè gbé, tá a kàn máa wá lu wọ́n, tá a kàn máa wá lu, tá a máa lu, tá a máa lu, tá a máa lu. Tá a bá ṣe bẹ́ẹ̀, àmójútó àwọn ẹranko tó wà ní agbègbè wa nìyẹn jẹ́ ẹlẹ́ẹ̀kẹta. Bákan náà sì ní ẹlẹ́ẹ̀kẹrin nínú ẹ̀tọ́ wọn, òun ni pé tí wọ́n bá kú, bóyá àìsàn kan ló pa wọ́n, ká má jù wọ́n lẹ̀ sójú títì. Torí tá a bá jù wọ́n lẹ̀ sójú títì, àtúnmójútó environment títì nìyẹn. A gbọ́dọ̀ gbẹ́lẹ̀ fún wọn, ká pa wọ́n. Kò bá jẹ́ eku inú ilé wa, òun ni ló ń dá wa láàmú, la fún ní nǹkan kan jẹ tó fi kú, ká má jù ú lẹ̀ sójú títì. Nínú ẹ̀tọ́ Islam ni pé ká gbẹ́lẹ̀ fún wọn, ká jù wọ́n síbẹ̀. Bákan náà nínú ẹ̀tọ́ karùn-ún tí wọ́n ní lọ́dọ̀ wa, òun ni wípé ní kí a má ní wọ́n lára, ìnira tí Islam ò faramọ́. Anabi sallallahu alayhi wa sallam lẹ́wọ́n àti pé anabi kọ́ pé ká jó, tabari ká jó ẹranko láàyè, bóyá bí àwọn ẹlẹ́lẹ́ níta mọ̀ sí bí aáyán kankan, kàkàn déédéé ṣáná sí wọn, kàkàn mọ́ jó wọn. Islam ò faramọ́. Islam ò, torí pé ìnira ni, ìnira ni. Islam tí Islam fẹ́, òun ni wípé ní tá a bá pa wọ́n torí pé wọ́n ní wá lára, ká má fi iná pa wọ́n, ká má fi tí ó jẹ́ ìnira, ká má fi pa wọ́n. So ìyẹn jẹ́ ẹ̀tọ́ karùn-ún nínú ẹ̀tọ́ tí àwọn ẹranko yìí ní lọ́dọ̀ wa. Ká sì jẹ́ ó yé wa, gbogbo àwọn ẹranko yìí pátá, gbogbo wọn ni wọ́n láǹfààní lára. Lára irú ẹ̀tọ́ wọn tó jẹ́ ẹ̀tọ́ ìnira tá a gbọ́dọ̀ ṣe fún wọn ni pé ká má bú wọn. Islam ò fara mọ́ ká má bú wọn. Anabi sallallahu alaihi wasallam ní la tasubu dik. Anabi ní ẹ má máa bú adìyẹ mọ́, adìyẹ má máa bú. Anabi ní fa innahu yuqidhu lis-salah. Anabi ló ń láǹfààní lára débi pé ní ó máa ń rán yín létí àsìkò oorun. Tẹ́ ẹ bá ti sùn lálẹ́, tí ó bá ti ń tó àsìkò àsùbá àbọ̀, ẹ̀rí tí ó máa dún kókórókó kókórókó kókórókó. Anabi ní tí ò bá sóhun, báwo lẹ ṣe máa jí sàṣùbà? Àwọn ẹ̀tọ́ tẹranko nìyẹn. Àwọn ọ̀nà tá a lè fi gbà mójútó ẹranko nìyẹn. Àmọ́ irúgbìn tiẹ̀, àwọn irúgbìn Islam ó bàbàrà irúgbìn náà lọ́nà tó pọ̀. Òun làwọn àyà tá a ti kà síwájú, tá a ti kà síwájú nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí, a ti kà síwájú. Ọlọ́run ní nínú àwọn àyà tá a fẹ́ jẹ́ ká rántí, Ọlọ́run ní subhana alladhi khalaqal azwaja kullaha mimma tunbitul ard wa min anfusikum wa mimma la ta'lamun aw wa mimma la ya'lamun. Subhana alladhi khalaqal azwaja kullaha mimma tunbitul ard wa min anfusihim wa mimma la ya'lamun. Ọlọ́run ní ti tóbi fóun Ọlọ́run, mo tó jásí wípé ní ó dá gbogbo nǹkan ní méjì méjì, ó dá gbogbo nǹkan ní méjì méjì, tó fi dórí irúgbìn tó ń jáde nínú ilẹ̀, gẹ́gẹ́ bó ṣe dẹ́yìn náà ní méjì méjì àtàwọn nǹkan míì tẹ́ mọ̀. Kí Ọlọ́run jẹ́ òye wa, Ọlọ́run jẹ́ òye wa pé ní aláwọn kinní yìí náà ṣe abẹ̀mí làwọn náà. Ní tán ń pè lábẹ̀mí lọ́dọ̀ Ọlọ́run kò ń ṣe ní tó mímí lọ síwájú táwa rí i nìkan. Àwọn náà mí scientifically lọ́dọ̀ àwọn onísáyẹ́nsì, àwọn náà padà sọ pé wọ́n mí, àwọn náà ń ṣayé torí wọ́n ń dàgbà sókè. Irúgbìn wọn máa dàgbà sókè, yóò kúrò ní kékeré, yóò dàgbà, yóò dàgbà, yóò dàgbà, yóò dàgbà. Tó bá tó stage kan, yóò dógbó, gbogbo ewé yẹn ó di tó pọ́n. Tewé yẹn bá di tó pọ́n, tó bá tó stage kan, yóò kú, kò ní sẹ́mi mọ́ lára ẹ̀, kò ní dàgbà mọ́, òun náà kú ni ẹ̀. So ìyẹn ní Ọlọ́run jẹ́ oyè wa pé títóbi òun Ọlọ́run tóun dá gbogbo nǹkan ní méjì méjì, tó fi dórí tó ń jáde nínú ilẹ̀, gẹ́gẹ́ bí ẹ̀yin náà bóun ṣe dá yín méjì méjì àti ntẹ́ mọ̀. Ìyẹn jẹ́ oyè wa pé àwọn kíní yìí tọ́nà lóun dá wọn ní méjì méjì yìí, àwọn náà ní tí ó jẹ́ ẹ̀tọ́ wọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Àwọn náà ní tó jẹ́ ẹ̀tọ́ wọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Gbogbo tó ń jẹ́ irúgbìn pátá tá ń lò pátápátá, àwọn náà ní tó jẹ́ ẹ̀tọ́ wọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa. Lára tó ń jẹ́ ẹ̀tọ́ wọn tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ wa, òun ni wípé ní ká lọ mọ̀ pé àwọn irúgbìn yìí abara ni wọ́n. Kájú yé wa pé àwọn irúgbìn yìí abara ni wọ́n, torí Ọlọ́run pè wọ́n ní abara gẹ́gẹ́ bí àyà tá a kà síwájú ni pé méjì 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 lòun Ọlọ́run ọba ọba lè kí dá wọn. Torí ẹ̀ lára ẹ̀tọ́ wọn nígbà tó bá ti wá rí bẹ́ẹ̀ ni wípé ní ká fún wọn ní tí wọ́n ò jẹ.
Lára tí wọ́n jẹ ní ká fún wọn lómi, ká jẹ́ ká fún wọn lómi lásìkò tó jẹ́ kí wọ́n rómi, torí tí wọ́n bá rómi, òun ni wọ́n máa fi dàgbàsókè. Gbogbo atẹ́gùn tá a sì jẹ́ kó máa fẹ́ sí wọn, kó jẹ́ atẹ́gùn tó dáa, kó má jẹ́ àwọn atẹ́gùn in tí ó máa jẹ́ ìpalára fún wọn. Lára ẹ̀tọ́ wọn bákan náà, wọn ní pé ní ká gbìn wọ́n, ká gbìn wọ́n, ká máa ṣe gbìyànjú bí irúgbìn kankan ò ṣe ní parẹ́. Anabi sallallahu alaihi wasallam, anabi ní tí ẹnì kọ̀ọ̀kan yín bá gbọ́ pé ayé fẹ́ parẹ́, ó sì ní igi dàbídùn lọ́wọ́ tí ò tí ì gbìn, anabi ní kó gbìn. Ká gbọ́rọ̀ yẹn yìí dáadáa. Ìyẹn ti gbọ́ pé ayé ti fẹ́ parẹ́, bóyá ìyẹn ti gbọ́ pé ayé ń parẹ́ bọ̀ láti ibì kan lápèjúwe, ó wá ní igi kan lọ́wọ́ tó o fẹ́ gbìn tó o ti gbìn, anabi ní kó gbìn. Yẹn ń jẹ́ ó yé wa wípé ní kò sí ní tó kàn wá wípé igi yóò wúlò àbí ò ní wúlò. Tó bá ti jẹ́ igi tá a bá láyé, káwa náà gbìn ín, ká gbìn ín, ká gbìn ín, ká jẹ́ kó máa lọ bẹ́ẹ̀. Ó jẹ́ pé ìyẹn jẹ́ ẹ̀tọ́ kejì. Ẹ̀tọ́ kẹta òun ni wípé ní ká má máa gé wọn láláì nídìí. Anabi sallallahu alaihi wasallam tó bá rán àwọn èèyàn lọ sójú ogun, anabi ó máa sọ fún wọn pé ní ẹ má pa ọmọdé, ẹ má pa àgbàlagbà, ẹ má pa obìnrin, ẹ má gé igi láláì nídìí. Kí wọn kàn dédé débi igi kan, ò kọ́lé síbẹ̀, kò yẹ kó fẹ́ kọ́lé sórí igi yẹn, kò ń ṣe wípé ní o fẹ́ lo igi yẹn fáǹfààní kan, pé o fẹ́ fi ṣe tébù àbí nǹkan kan, kí wọn kàn dédé débẹ̀, kó kàn dédé rí igi, kó kàn dédé máa gé láláì nídìí kan. Islam ò faramọ́. Eléyìí jẹ́ àwọn ẹ̀tọ́ tó wà fún ìtànpè nígi, àwọn ọ̀nà tá a fi gbà mójútó wọn nìyẹn láwùjọ wa. Ẹ jẹ́ ká tó wá lọ síbi míì, òun ni àwọn omi. Omi ṣe pàtàkì púpọ̀. Islam sọ fún wa wípé ní ká mójútó omi náà. Kódà kò fẹ́ jẹ́ á ṣe níṣe ọ̀nà tọ́lọ́wọ́n bọba àlekè ò faramọ́. Lára ọ̀nà tá a wà fi gbà mójútó mi, òun ni wípé ní ká má jẹ́ kí nǹkan ọ̀dọ̀tí máa wà nínú omi, ká má máa tọ̀ sómi. Omi tó wúlò tó dó sójú kan àbí èyí tó ń sàn, ká má máa tọ̀ síbẹ̀, ká má máa yàgbẹ́ síbẹ̀. Nígbà sàlámù sọ fún wa pé ní ẹ ṣọ́ra fún al-mula'ina thalath, àwọn tí ó jẹ́ káwọn èèyàn máa ṣẹ́bi lé yín. Nínú tó dárúkọ nínú mẹ́tẹ̀ẹ̀ta, òun ni kéèyàn máa yàgbẹ́ síbi omi táwọn èèyàn ń lò, kéèyàn máa tọ̀ síbi omi táwọn èèyàn ń lò. Islam ò faramọ́ rárá. Ẹ̀tọ́ alákọ̀ọ́kọ́ nìyẹn fún tó ń jẹ́ omi, ká má jẹ́ ó dọ̀tí. Ẹ̀tọ́ kejì sí tó ń jẹ́ omi tá a fi mọ ọṣọ tí Islam faramọ́, òun ni wípé ká má lò nílò àpà. A gbọ́dọ̀ lò wọ́n nílò àpà. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam pé wala wakulu washrabu wala tusrifu innahu la yuhibbul musrifin. Ọlọ́run ní ẹ jẹ ẹ mu, ẹ má jẹ́ kí jíjẹ yín jẹ́ jíjẹ àpà, ẹ má jẹ́ kí mímu yín kó jẹ́ mímu àpà. Innahu la yuhibbul musrifin. Ọlọ́run ò fẹ́ràn gbogbo àwọn ẹni tó bá ń lo nǹkan nílò àpà. Tó já sí pé ní agbègbè bíbáyìí, ó dọwọ́ àwa mùsùlùmí púpọ̀, ó dọwọ́ wa púpọ̀, torí pé àwa mùsùlùmí a wà nínú ẹni tó ń lo omi jù láyé. À ń lo omi a fi ń ṣàlùwàlá, à ń lo omi a fi ń wẹ àwọn ìwẹ̀ mímọ́ wa, bóyá jẹ́nẹ́bà ni, bóyá nífàsì ni, bóyá nǹkan kan ni. À ń lo omi tá a bá ṣe gá tán, tá a bá yàgbẹ́, tá a bá tọ̀ tán, omi là á lò láti lè fi mọ́ ara wa. Tòun ti bẹ́ẹ̀, Islam ò fara mọ́ ká máa lò wọ́n lọ́nà tí ó dá. Ànábì sallallahu alaihi wasallam ó ní innahu sayakunu fi hadhihi al-umma qawmun ya'taduna fi at-tuhur wad-du'a. Ànábì ní tó bá dọwọ́ gbẹ̀yìn ayé, àwọn èèyàn kan bẹ, wọ́n ó máa ṣàṣejù níbi lílo omi tó fún mímọ́ wọn, wọ́n sì máa ṣàṣejù níbi bíbẹ Ọlọ́run. Káwa náà wọlé ni, káwo ọ̀nà tá a fi ń gbà lo omi. Omi tó jẹ́ ìsìtàn ní ká fi omi ká fi ṣàlọ́lá, kò ní pé ká máa wá ṣe níṣe tí ó máa ṣe yàá tómi ó kàn máa sàn nù. Kò wá ń ṣe níṣe tí wọ́n ní ká jẹ́ kí omi àlọ́lá dùn ara wa, kò ń ṣe nítorí gbà lérò ní pé kómi yẹn káàkiri, kómi yẹn káàkiri. Kò ní pé ká máa wá lo omi nílò apá, ẹlòmíì ó kàn sílẹ̀, ẹlòmíì ò sílẹ̀. Islam ò faramọ́. Tó yẹ ló fi já sí wípé ní lára ẹ̀tọ́ rẹ̀ òun ni pé ká má lò nílò àpà. Ìyẹn jẹ́ tọ́ kejì, ó sì jẹ́ ọ̀nà kejì tá a fi mójútó ní tó ń jẹ́ omi. Bákan náà, níbi ọ̀nà tá a fi mójútó ní tó ń jẹ́ omi, òun ni wípé ní ká gbìyànjú ká má jẹ́ kí àwọn kinní yìí kó máa kó àwọn germs.
Ká máa bò ó, ká máa bò ó, ká sọ. Tá a bá gbómi ilẹ̀, Islam fẹ́ yẹ ká bò ó, torí pé tá a bá bo omi, ó lè kó germs. Tó bá kó germs, ó lè jẹ́ ní tí ó jẹ́ palára fún wa. Islam ò fara mọ́. So ká tó wá bọ́ síbi àwọn tí a gbọ́dọ̀ tó mójútó ní environment tó yàtọ̀ sí àti sọ ti ẹranko àti tí ọ̀nà tá a fi gbà mójútó, àti sọ ti irúgbìn àti tá a fi gbà mójútó, àti sọ tómi àti ọ̀nà tá a fi gbà mójútó. Ọ̀nà ẹ̀ka ẹ̀kẹ́ ẹni tá a sọ ń bẹ̀ ni àwọn ọ̀nà wa, ọ̀nà tá ń gbà kọjá, ọ̀nà tá ń gbà kọjá. Nínú àwọn ẹ̀tọ́ Islam fún wa lẹ́tọ̀ọ́ ká jókòó sọ́nà. Àmọ́ àwa tá a fẹ́ jókòó sọ́nà, Islam kọ́ wa ní àwọn tó jẹ́ ẹ̀tọ́ ọ̀nà. Ó kọ́ wa ní àwọn tó ń jẹ́ ẹ̀tọ́ ọ̀nà. Nínú àwọn tó ń jẹ́ ẹ̀tọ́ ọ̀nà, òun nípa Ànábì sallallahu alaihi wasallam ó jẹ́ kó yé wa wípé ní tá a bá ti lọ jókòó sọ́nà, ká jìnnà sáwọn nǹkan kankan lójú ọ̀nà. Ànábì sọ fáwọn sàhábà pé iyyakum wa julusa ala turqat. Ànábì ní ẹ̀yin tẹ́ ń jókòó sí junction junction káàkiri, Ànábì ní ẹ má ẹ jìnnà sí o. Àwọn èèyàn wá ń dá Ànábì lóhùn wípé ní à kò lè rọrùn fún wa ká má máa jókòó síbẹ̀, bẹ́ẹ̀ láti ń pàdé, tá a bá lọ bí iṣẹ́, tá a bá dé bẹ̀ láti pàdé. Ànábì tó bá jásí pé ẹ fẹ́ máa jókòó síbẹ̀, ẹ fún ọ̀nà lẹ́tọ̀ọ́ ẹ̀. Nínú ẹ̀tọ́ tá Ànábì kà fún ọ̀nà òun ni pé ní tẹ́ bá wà lọ́nà, ẹ má máa wo gbogbo ẹni tó bá ti kọjá, kẹ́ máa wo wòkúwò, torí pé ẹ wà níbi tẹ́ ti ń rí wọn, àbí kẹ́ lọ mọ̀ọ́mọ̀ jókòó síbẹ̀ torí pé ẹ fẹ́ máa rí gbogbo àwọn tó ń lọ tẹ́ ẹ máa rí wòkúwò wò lára wọn. Ànábì sallallahu alaihi wasallam ní lára ẹ̀tọ́ ọ̀nà ni pé ní gbogbo ohun tó bá wà lọ́nà tó bá lè pa àwọn èèyàn lára, kẹ́ rí pé ẹ mú kó nítorí lè gún àwọn èèyàn lára tá máa ń rìn lọ bóyá, àbí kó gún wọn lẹ́sẹ̀, àbí tí ó kópa lára bá wọn. Ànábì tó bá ti rí pé kíní yóò kópa lára bá àwọn èèyàn, lára ẹ̀tọ́ ọ̀nà ìmójútó ọ̀nà òní pé kó mú kó ń bẹ. Ẹlẹ́ẹ̀kẹta tá Ànábì kà ní kò mọ kí wọ́n bá sálámù sí ẹ kó dáhùn. Ẹlẹ́ẹ̀kẹrin tá Ànábì kà ní pé ní tí wọ́n bá ń hùwà tí ò dáa, kí wọ́n jẹ́ kó yẹ wọn pé ní tẹ́ ń wù yóò bá tọlọ́hun mu. Eléyìí kọ́kọ́ jẹ́ nínú àwọn ẹ̀tọ́ tá a gbọ́dọ̀ ní fún tó bá ń jẹ́ ọ̀nà. Lára ẹ̀tọ́ ẹ̀ náà ni wípé ní tá a bá ń rìn níbẹ̀, ká ní pẹ̀lú ìtẹríba, ká má máa ṣe mótómótó, ká má máa rìn ní ìrìn tí ó máa kó ìnira báwọn ẹlòmíì, ká má máa wọ bí tí ò jẹ́ ká wọ̀, ká dẹ̀ máa mójútó ohun tí wọ́n bá fún wa ká lò lọ́nà, ohun tí wọ́n fún wa ká lò lọ́nà. Ọ̀nà yìí eré báyìí náà ní ká sá, ká gbìyànjú pé ní àṣà kọjá eré yẹn. Ọ̀nà yìí iye báyìí ni wọ́n fẹ́ jẹ́ ká rìn, ká gbìyànjú wípé ní àárín kọjá bẹ́ẹ̀. Lára ara àmójútó náà nìyẹn. Lára àmójútó náà bákan náà tó sì jẹ́ tọ́ rẹ̀, òun ni wípé ní ibi tí kò bá tí ò bá dán, táwọn èèyàn lè máa gbà kó sí kòtò ńbẹ̀ tí ó máa ní àwọn èèyàn lára. Ànábì ní Ìsìlámù fẹ́, Ànábì náà sì jẹ́ wá pé ká ṣe bẹ̀, ká jẹ́ kó dán, ká jẹ́ kọ́nà yẹn dán. Ibì kan ti wá dálu, ìwọ sì láǹfààní àti gbé búlọ́ọ̀kù síbẹ̀ tí ò ní jẹ́ káwọn èèyàn máa já sí kòtò ńbẹ̀. Lára tó dá ńbẹ̀ ni pé ní kó o gbé búlọ́ọ̀kù síbẹ̀. Lára ẹ̀tọ́ ẹ̀tọ́ wa ni wípé ní gbogbo ọ̀nà tá a bá ti máa kọjá, ká jẹ́ kó máa dùn rí environment, ká jẹ́ kó máa dùn rí, ká má kàn dalẹ̀ síbi tó wù wá lójú ọ̀nà, ká má kàn yàgbẹ́ síbi tó wù wá lójú ọ̀nà, ká kàn má máa ṣìjù dọ̀tí sọ́nà lọ́nà tó já sí wípé ní yóò máa dọ̀tí gbogbo ohun tó ń jẹ́ ọ̀nà pátápátá. Gbogbo àwọn tá a dárúkọ yìí, òun ni Islam ló gbé lẹ̀ fún wa tá a fi ṣàmójútó ohun tó ń jẹ́ ẹranko àti sọ tìyẹn, ohun tó ń jẹ́ irúgbìn àti sọ tìyẹn, ohun tó ń jẹ́ omi àti sọ tìyẹn, ohun tó ń jẹ́ ọ̀nà àti sọ tìyẹn. Gbogbo àwọn kìíní yìí nǹkan tó já sí wípé ní bí ò sí wọn, ìṣẹ̀mí wọ ògún régé, bí ò sí wọn, ìṣẹ̀mí wọ ògún régé, torí kò sí bá ti fẹ́ ṣẹ̀mí tí ó fi gún régé láì sáwọn kìíní bẹ́ẹ̀. Àwọn kìíní iná sì ní Ọlọ́run ọba ní àwa mójútó nígbà tó ń sọ fún wa wípé ní inni ja'ilun fil ardi khalifa, pé òun Ọlọ́run ọba òun ṣe yín ní khalifa sórí ilẹ̀. Lára ń tá a tún mẹ́nuba, òun níbi tó bá yàtọ̀ sọ́nà lórílẹ̀. Gbogbo ibi tó bá yàtọ̀ sọ́nà lórílẹ̀ pátá, Islam ò fẹ́ kàkàn fílẹ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn gbàbẹ̀ bóyá bí inú gbóhùn kankan, Islam ò fẹ́ kàkàn fílẹ̀. Islam ò fẹ́ jẹ́ àlọ́bẹ̀ ká dákú síbẹ̀, ká gbìn kankan kan síbẹ̀ nínú tí ó mọ wúlò táwọn èèyàn ó máa jẹ, nínú tí ó mọ wúlò táwa náà ó máa jẹ, nínú tí ó mọ wúlò kódà kó jásí pé ní tẹ́ran kó máa jẹ. Ànábì sallam, man ahya ardon mayta fahiya lahu. Ànábì ní ẹ gbìyànjú ẹ máa yẹ ilẹ̀ tó bá jẹ́ ilẹ̀ òkú, torí tẹ́ ẹ bá yẹ ẹ̀yin lẹ ní ó ṣojú kòkòrò wa ká máa gbìn nǹkan síbẹ̀.
Torí tá a bá ti mọ̀ pé àwa la ní, àmọ̀ gbìn kan síbẹ̀. Àwọn tí Islam gbé lẹ̀ fún wa rèé gẹ́gẹ́ bí ètò tí ó máa govern gbogbo tó ń jẹ́ environment wa pátá, tí ó sì máa jẹ́ kí n tá ń lò nínú ayé kó máa wúlò fún wa. Kájí ó yé wa o, ayé yìí à lè dágbé bẹ́ẹ̀. Gbogbo ń tá a wàá fi gbé bẹ́ẹ̀ pátá, àfi ká mójútó. Tá a bá mójútó gbogbo ń tá a fi gbé bẹ́ẹ̀, ayé ó dùn fún wa, yóò jẹ́ rọrùn fún wa. Tá a bá mójú gbogbo ń tá a fi gbé bẹ́ẹ̀, ayé ó jẹ́ ní tí ó le fún wa, yóò padà wá jákòbá fún wa. Torí ó ti fẹ́ máa dàkóbá báyìí. Gbogbo sánmà tí ń yàtọ̀ sí bó ṣe wà tẹ́lẹ̀, àìmójútó àwọn nǹkan tá à ń lò tí ò jẹ́ ká lò, míì tí wà tá fi ń ba sánmà jẹ́, míì wà tá fi ń ba agbègbè ara wa jẹ́, míì wà tá fi ń kónira bára wa padà. Àbí tóbi Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́, àfààní Ọlọ́run bẹ́ẹ̀ lọ́wọ́, kọ́nà ọba jalla wa ala, gbogbo tá a mọ̀ fi jẹ́ khalifa tí ó mọ mójútó ilé Ọlọ́run, ètò Ọlọ́run ti ṣe fún wa kọ́lọ́run mọ́ gbà, èyí tá a fẹ́ jẹ́ kọ́lọ́run ṣe kọ́lọ́run kò ṣe. Allahumma salli ala Muhammadin wa ala ali Muhammad kama sallaita ala Ibrahim wa ala ali Ibrahim innaka Hamidum Majid.